آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون، كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نستعينه ونستغفره ونعوذ من شرور أنفسنا وسيئات أعمالنا. إنه من يهد الله فلا مضل له ومن يضلل الله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أشهد أن محمدا عبده ورسوله. السلام عليكم ورحمة الله وبركاته. A kí yín káàbọ̀ sí orí ètò wa Àgbọ́yé Islam, ibi tí a ti ń gbọ́ àgbọ́yé ọ̀rọ̀ ẹ̀sìn wa. Àbẹ̀ Ọlọ́run eléyìí tí a fẹ́ ṣe ní àṣálẹ́ tòní, kọ́lọ́run jọ kọ́lọ́run bá gbà á, kó bá múná lé àṣẹ gbogbo tí a ti ṣe, kó má dàlú wa ń gbáyà. Ọlọ́lá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim. Orúkọ tèmi ní Dhikrlahi Mọ́yọ̀sọ́rẹ́. A kí yín káàbọ̀ sí oṣù tuntun, oṣù Hajj, Dhul-Qa'dah la wà. Gbogbo àwọn ilé Aláàjì ní onírọ̀rọ̀ ní àwọn ìlú tí wọ́n ti ń lọ, tí wọ́n ti ń darí, tí wọ́n ti ń dé sí Saudi Arabia fún ètò Hajj. Nàìjíríà ń bí pẹ̀lú ògo Ọlọ́run, a ti gbọ́ pé 3 on the 9 sí 10 of May tí a wà nú ẹ̀ yìí, àwọn èèyàn náà máa máa gbéra ní àwọn state kọ̀ọ̀kan. So àbẹ̀ Ọlọ́run bá Hajj ọdún yìí, kọ́lọ́run má ṣe àìṣe ní ọ̀rùn fún gbogbo àwọn tó fẹ́ ṣe Hajj, kọ́lọ́run má ṣe ní ẹ̀ẹ̀kan fún wọn, bó tẹ̀ ṣe pé ẹ̀ẹ̀kan náà lànà bí sọ pé ká ṣe Hajj. Àbẹ̀ Ọlọ́run bá ibi tí èèyàn máa ń jẹ̀rán ni pé ah, mo fẹ́ lọ, mo fẹ́ lọ ní gbogbo ìgbà. Àbẹ̀ Ọlọ́run bá kọ́lọ́run má ṣe àìṣe ní ọ̀rùn, kọ́lọ́run bo gbogbo àwọn tí ó máa lọ, kọ́lọ́run bò wọ́n láṣìírí. Gbọ́dọ̀ tá à ń jẹ̀rán ẹ̀ náà, kọ́lọ́run bò wá láṣìírí, kọ́lọ́run jọ, kọ́lọ́run má ṣe àwa tá a ti lọ, kọ́lọ́run má bá Hajj wa jẹ́. Gbogbo àwa tí à ń gbé, tá à ń pètèpèrò pé a fẹ́ lọ, tá à ń gbé ní gbogbo ìgbà pé àwa náà fẹ́ lọ, Ọlọ́run má ṣe àìṣe ní ọ̀rùn fún wa. Ọlọ́lá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim. Ètò tòní pẹ̀lú ògo Ọlọ́run á dá lé lórí Hajj ṣíṣe. Hajj ṣíṣe yìí, táwa náà bá wò ó, ọ̀rọ̀ ńlá ni, agbami ìlú ọ̀rọ̀ kan ni tí a gbọ́dọ̀ wọ̀, tí a gbọ́dọ̀ kánjú wọ̀, a gbọ́dọ̀ farabalẹ̀ wọ̀ ni. Ètò tòní á máa jẹ́ ìṣíde ètò lórí ọ̀rọ̀ Hajj sísọ. Ẹ bá a ṣe mọ̀ pé Hajj yẹn ìkan náà wọn òpó Islam ni, pàápàá jùlọ ẹlẹ́ẹ̀karùn-ún, tó yẹ pé kò kán dandan fún gbogbo mùsùlùmí o. Ẹni tá a fẹ́, kọ́lọ́hún jọ, kọ́lọ́hún fẹ́ àwa náà, kọ́lọ́hún kà á mọ́ wọn tán lọ́hún fẹ́. Ẹni tá a fẹ́ la fẹ́ kó ṣe Hajj. Ẹni tó bá níkápá, ẹni tọ́lọ́hún bá nífẹ̀ẹ́ sí tó níkápá kó ṣe Hajj, kọ́lọ́hún má ṣàìṣe ní ìrọ̀rùn fún wa. So ètò Hajj ti ọdún yìí ó ti bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bá a ṣe sọ fún wa. A máa sọ gbogbo àwọn ètò tó yẹ ká mọ̀, àwọn nǹkan tó yẹ ká mọ̀ nípa ọ̀rọ̀ Hajj, a máa ṣàlàyé ẹ̀ fún wa. Ṣùgbọ́n kí a tó fojú àlejò wa hàn wá, tó fẹ́ bá wa ṣíde ètò pẹ̀lú ògo Ọlọ́run, ẹ jẹ́ ká dókè lọ́hùn ká gbọ́ nǹkan tí wọ́n ní fún wa. Tá a bá padà dé, a wá bẹ̀rẹ̀ ètò nípa ẹ̀rù.
Oh, what a wonderful world of SureClean detergent. Oh yes, you can have a clean and bright wash with SureClean. SureClean detergent is tough on stains, gentle on your hands, and leaves clothes smelling fresh. Oh, see, for clean whites in all colors, SureClean detergent makes you shine. As you spread it all, you can see the shine of SureClean brightness. Now, wear your smile with pride and nothing to hide. SureClean detergent makes your family clean and happy. SureClean detergent, happiness with every wash.
Ẹ káàbọ̀ láti iléeṣẹ́ wa Bait and Junot, tí wọ́n ń jẹ́ olùdásílẹ̀ ọṣẹ Super Clean àti Visa Fresh Detergent Powder. Ọṣẹ yìí dáa púpọ̀ fún gbogbo àwa tí a ti láǹfààní àti máa lò ó. Ẹ jẹ́ kí a gbìyànjú ká tún máa lò ó dáadáa, kí Ọlọ́run má ṣàì fi àlùbáríkà sí ọṣẹ náà. Àlùbáríkà tó ti wọ̀ ọ́, Ọlọ́run má jẹ́ ó kúrò ńbẹ̀. Gbogbo wa tá a fẹ́ bá wọn dàwọ̀ pọ̀, ẹ jẹ́ ká gbìyànjú kí a lọ darapọ̀ mọ́ wọn nílé iṣẹ́ wọn. Ọlọ́run má ṣàì ṣe ní ọ̀rọ̀. Ní báyìí, ètò tí a fẹ́ gbéyẹ̀wò lónìí, òun náà ni iṣẹ́ Hajj.
Iṣẹ́ hajj, iṣẹ́ hajj, àjogúnbá ànábì Ibrahim ní iṣẹ́ hajj o. Kò ń ṣe ànábì ni Ọlọ́run torí ẹ̀ dá hajj kalẹ̀, ànábì Ibrahim ni. Àwọn ustaz tí wọ́n bá wa ṣe, táwọn bá wa sọ̀rọ̀ náà, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa, wọ́n ti wà níkàlẹ̀. Àwọn náà ni ustaz wa tí wọ́n jẹ́ arọ́wà ṣe gbogbo Ìjàdà Muslim Community. Bákan náà tí wọ́n tún jẹ́ admin sec fún Ìjẹ̀bú-Òde Central Mosque Burial Committee. Àwọn náà ni Ustaz Mikael Adékúnlé Adésànyà. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh.
Ẹ káàbọ̀ sí orí ètò wa Àgbọ́yé Islam. Àbẹ̀ Ọlọ́run bá àgbọ́yé náà tọ́lọ́run ti fi sínú ìgbésí ayé wa, kọ́lọ́run má yọ kúrò.
Àmín.
Àlékún àgbọ́yé kọ́lọ́run fi sọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Naam, iṣẹ́ hajj, ní ọ̀wọ́ olóyìnbó wá ní pé legacy ànábì Ibrahim ni o, alayhi salatu, ẹni tó dálẹ̀ abẹ́ni tó forí ẹ̀ sọ, òun náà lànábì Ibrahim. So báwo ni iṣẹ́ hajj, tá ní ànábì Ibrahim gan jẹ́, ká tó bọ́ sí ọ̀rọ̀ hajj, báwo ni hajj ṣe dé? Náà, bismillah.
Bismillahir rahmanir rahim. Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala sa'iril anbiya wa atba'ihim bi ihsanin ila yawmiddin. Adé ọpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Atọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi
wa tí ó tún ṣọ́ wa di Jímọ̀ ti èní. Òun náà la dúpẹ́ fún. Abẹ́lẹ́ wọn kó má ṣe ìtàṣílẹ̀ ní láṣìmọ̀ fún wa.
Àmín, àmín.
Ní ṣókí nípa ọ̀rọ̀ Ànábì wa Ibrahim alayhi salatu wassalam. Gẹ́gẹ́ bá ti mọ̀ pé Ọlọ́run ọba náà ló gbé ayé kalẹ̀. Gbà tó gbáyé kalẹ̀, ó dá àwọn ẹ̀dá oríṣiríṣi síbẹ̀. Olúwa jẹ́ kó yọ wá pé àwọn ẹ̀dá tó ń wá dágbẹ̀yìn làwọn ọmọ ẹ̀dá ènìyàn. Ó wá jẹ́ pé àwa ló dágbẹ̀yìn yẹn, àwa náà ló pọ́nlé ju. Olúwa ní wa laqad karramna bani Adam. Olúwa ní gbogbo àwọn ẹ̀dá tí wọ́n dábọ̀ ti pọ̀ tó, ẹ̀yin ọmọ ẹ̀dá ènìyàn mọ̀ dá gbẹ̀yìn, èyí náà sì lẹ́ lóore jù. Tí nǹkan bá ti wá pé méjì mẹ́ta, Ọlọ́run máa yan ọ̀gá. Nínú àwọn ọ̀nà ọba tí wá pọ̀ tó yẹ, Olúwa tí wá yan àwọn ọ̀gá márùn-ún. Àwọn pé ulul azmi mina rusul, àwọn ọ̀gá tó gbókun. Nínú àwọn márùn-ún tó gbókun yẹn, nínú láti Ànábì wa Ibrahim alayhi salatu wassalam. Ànábì Ibrahim yẹn wá rèé, ọ̀gá ní gbogbo àwọn ànábì Ọlọ́run. Kò tí ì sírú ẹ̀ tó gbé ẹni tí a ti ẹ̀ pè lọ́gàá gbogbo wọn tó jọ́ ọmọ Ànábì wa Muhammad, ó tún máa ń fi ọlá àti ẹ̀ tọrọ. Ànábì wa Ibrahim alayhi salatu wassalam, a bí láti ìdílé àwọn olóòṣà. Bàbá ẹ̀ nípìnlẹ̀ pàápàá agbẹ́gilére ni, olóòṣà ni, oríṣiríṣi ara náà ń dá. A bí precisely ní ìlú kan tá a pè ní Babylon, lẹ́yìn àwa sí Iraq, ìlú tí wọ́n ti rí Ànábì Ibrahim yẹn. Ó ṣe èwe gẹ́gẹ́ bá ti mọ̀ pé ọmọdé lọ́bẹ̀ àgbàlagbà á ṣe èwe. Ìgbà tó ń ṣèwé lọ, àwọn bàbá ẹ̀ tó bá ti mọ ère lọ kiri ère, á máa polówó ère pé ta ló fẹ́ ra orí burúkú, ta ló fẹ́ ra. Láti kékeré, Olúwa ti fún ní ìmọ̀nà tiẹ̀. Olúwa ní wa laqad atina Ibrahima rushdahu min qabl. Wọn láti kékeré láti fún Ànábì Ibrahim ní ìtọ́sọ́nà tiẹ̀. Ìtọ́sọ́nà yẹn wá wà lára ẹ̀ débi pé tó bá ní kó kiri òòṣà lọ, àákànfẹ́ ni bú òòṣà àwọn èèyàn, irú ọmọ òlélẹ̀.
Ta ń fẹ́ rúfò, ta ń fẹ́ rúṣì.
Ẹ ta ló fẹ́ ra òfò tó bá ti lọ kò ní tà. Àwọn ìyá ẹ̀ ti wá wọn báwo lè ṣe jẹ́? Jẹ́ bí Quran ṣe gbé jáde fún orúkọ bàbá rẹ̀ ní Azarọ, orúkọ bàbá yẹn náà nìyẹn. Báwo lọmọ ìṣe jẹ́? Gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀ máa kiri lọ, alóòrùn náà kiri wọn ọ̀rá ni. Ọlọ́run bá ti wá fún ní ìmọ̀nà yẹn. Wọ́n á máa pè wọ́n ṣàkíyèsí pé ẹ̀yin ará tó pè ní tí wọ́n ń sìn nílùú Babylon láyé ìgbà náà, òun náà ni àwọn part of solar systems, ara ẹni Saturn, Venus, àwọn solar system àwọn Yorùbá pè ní àwọn ìràwọ̀. Wọ́n máa ń sin àwọn ìràwọ̀ méje kan. Àmọ́ náà àwọn ọ̀gá ìràwọ̀ náà ni òòrùn wà, òṣùpá wà, ìràwọ̀ wà. Ló fi pè wọ́n ṣàkíyèsí jẹ́ bí gbogbo àṣìmọ̀ ẹ̀tọ́ pé ó rí ìràwọ̀ ní eléyìí lọ́wọ́ bá mi, ìgbà tó lọ ní kìí ṣe lọ́wọ́ bá mi. Ó tún rí òṣùpá, ọlọ́wọ́ bá wọn ní ìgbà tí èèyàn tún owó ò lè ṣe léyìí. Gbà tó ń tó wá ní eléyìí gan ló tóbi jù, eléyìí lọ lọ́wọ́ bá tó. Gbà tí èèyàn náà tó wá ní àwọn èmi ò lè sọ ọlọ́wọ́ bá tó ń yọ ńgbà kan tó máa wọlé ńgbà kan.
Parẹ́ ńgbà kan.
Ó ń pe àkíyèsí àwọn èèyàn ẹ̀ àbọ̀wọ̀n gbọ́ débi pé lọ́jọ́ kan wọ́n lọ bí wọ́n ti ń ṣe ọdún òòṣà, ó wá ju ọbọ tó kó gbogbo àwọn òòṣà wọn sí, ó wá mú àáké, ó bẹ̀rẹ̀ sí ní ṣá gbogbo àwọn òòṣà wẹ́lẹ́wẹ́lẹ́. Ó wá fi àáké kọ́ ètò tóbi jù lọ́rùn nínú wọn. Tàbí wọ́n ní láti tó ti lọ ṣọdún wọn ní, ta ló ṣe lè pẹ̀lú àwọn òòṣà wa? Wọn ni kò sẹ́ni tí wọ́n fẹ́ ṣe, ẹ̀ka lọ bẹ̀rẹ̀ ọwọ́ Ibrahim alayhi salatu. Wọ́n á lọ bẹ̀rẹ̀ ọgbẹ́, ó ní, kí wọ́n ṣe? Wọ́n ní àwọn ti gé gbogbo òòṣà lórí wọn mú lọ síwájú àwọn tó máa ṣe ẹ mọ̀ pé ètò dàgbà jù yìí òun ló máa bẹ́ gbogbo àwọn òun pé àwọn ṣẹ́ ó bínú ẹni gbà tó gé wọlé tó wá fi àáké ẹ̀kọ́ wọn ni àwọn òòṣà òfin sọ̀rọ̀ ni ẹ̀ báwo lè má ṣe ń sin ẹni tí kì í sọ̀rọ̀ láti kékeré. Ọlọ́run bá ti fún Yorùbá bọ̀ wọ́n ní ọmọ tó bá máa jẹ́ àṣàmú Àti kékeré Ọlọ́run bá ti kí ànábì wa Ibrahim láti kékeré ẹ̀ ní ìmọ̀nà yẹn ti wà pẹ̀lú ẹ̀ títí tó fi dàgbà. Bára bí Ibrahim ní ṣókí ètò ìgbésí ayé tí ó sì gbàlá láti máa fẹ́, àmọ́ tí gbàlá láti máa fẹ́ síwájú sí i. Bóyá ìbẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀ ní ìdílé olóòṣà ni. Lórí pé àwọn náà tá a bá jẹ́ mùsùlùmí, àwa láti ìdílé olóòṣà, àwa láti ìdílé nìkan ní ẹ̀ ò disturb wa ká má padà dé kò gánú ẹ̀sìn wa. Ká kọ́ṣe látara ànábì wa Ibrahim alayhi salatu wassalam.
Kí ni àpèjúwe ìgbésí ayé ẹ̀? Ìyàwó ẹ̀, ṣé ó bímọ àbí ò bímọ? Báwo ló ṣe rìnrìn àjò ẹ̀ nígbésí ayé ẹ̀?
Pẹ̀lú àṣẹ Ọlọ́run, gẹ́gẹ́ bá ti ṣàlàyé pé ànábì wa Ibrahim alayhi salatu wassalam pẹ̀lú àrà tó dá táwọn aráàlú tó àpanupọ̀ pé àfi káwọn súnná tó jù síná, Ọlọ́run rán wa létí pé òun pàṣẹ pé iná pé qulna ya naru kuni bardan wa salaman ala Ibrahim. Ẹ ò mọ pàṣẹ fún iná máa jó tútù, máa jó ìrọ̀rùn, máa jó ìdẹ̀ra, ó dẹ̀ máa jẹ́ ọlà fún ànábì wa Ibrahim. Gbàtí gbogbo àwọn aráàlú tí wọ́n dá ìwé ète yìí tí wọ́n rí pé kọ́ọ̀n rẹ́yìn ẹ̀, wọ́n rò pé àníjọ gbèlú. Yorùbá bọ̀ wọ́n ní ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba ṣọṣọ, ó wá fìlú lẹ̀ fún wọn. Gbàtí wọ́n fìlú lẹ̀ fún wọn yẹn, ó ń lọ ó ń lọ, òun pẹ̀lú ìyàwó ẹ̀ tó ti fẹ́ kàn fẹ́ lu wọn tẹ́lẹ̀, òun náà ni ẹ ọ̀nà jọ lọ. Gbàtọ́ dé ìlú tán dé látara pé kò sásìkò, àwọn ọba bẹ̀rẹ̀ pé ta ló tún dé yìí?
Orúkọ ìyàwó tó ìjọ lọ yẹn?
Sáárọ̀ ni. Sáárọ̀ ni ní orúkọ ìyàwó ẹ̀ tó ti fẹ́ láti lu wọn tẹ́lẹ̀ tọ́jọ́ lọ. Gbàtọ́ dé ìlú tán máa dé, ọba ìlú yẹn wà ìlú Canaan, ó ti gbọ́ nípa pé ó kúrò nílùú ẹ̀, ó gbé ẹ̀sìn sá wà òkè tó máa ṣe kóun tiẹ̀ kọ́ gbà ìyàwó ẹ̀ náà. Ẹ o gbàtọ́ wà ní kọ́ lọ báwọn pè wá, wọ́n pè wá, ó ní òun fẹ́ rí ìyàwó ẹ̀, ṣáà ní kọ́ bá wọn mọ̀ wọlé mọ̀ báwọn ọba àtijọ́ ṣe máa ń ṣe, wọ́n á ṣọ̀fẹ́ lu ọba fẹ́ gbẹ́sẹ̀ lé. Gbàtọ́ wá dẹ̀ mú wọlé kó ṣe gbogbo ara ẹ̀ bá tó rọ, ó ṣe bẹ́ẹ̀ láì mọ ìwà ìrẹ́ ọmọbìnrin báwo ló ní àwọn gbà fọlọ́run ni. Ọmọ yẹn wọ́n pè èmi náà ní ọmọ tèmi, ọmọ inú mi gbọ̀ngàn tí mo fẹ́ fún ẹ, ló bá mi tọ́jú ẹ̀, gbogbo ìmọ̀ Ọlọ́run báyìí tóun náà wá di èèmọ̀ báyìí pé gbogbo tọ́ba yẹn ní ló ń lò, ara ẹ̀ ò tún dìde náà. Ọmọ yẹn wá fún ní ọmọ ẹ̀ pé máa mú ọmọ mi lọ, ọmọ yẹn ní Hajar. Gbàgbọ́ fún àyàwó Sárọ̀ pé kó máa mú lọ pẹ̀lú Ànábì Ibrahim pé má dúró lu yìí o, ó bá ọba àkọjá lọ́hùn òun ìní ibi ìwà tó dúró ń bì wá kúrò ń bẹ̀, kí ló ń fẹ́ ṣe? Wá padà sí ilẹ̀ Yámánì pé báwo ló ń ṣe fẹ́ ṣe báyìí? Òun pẹ̀lú ìyàwó ẹ̀ Hajar ọjọ́ wa, Sárọ̀ wọn jọ wà ń bẹ̀. Ìyàwó àwọn pé tóun ò bímọ lájọjọ́ yìí, àsìkò dẹ̀ ń lọ, àwọn àgbàlagbà jẹ́ pé wọ́n ti ń lé bí 80 ọdún, over 80 years tí ò tí bímọ náà. Ìyàwó ẹ̀ Sárọ̀ wà wò pé ọmọ tí wọ́n fún mi yìí pé kí n lọ kọ́ lẹ́sìn yìí tó ń jẹ́ Hajar yìí, ṣé wàá fẹ́? Àná bàbá wa kí n fẹ́ kẹ̀, ó dẹ̀ wọ́n pé ó wú obìnrin, ó wá gbà kó ń fẹ́. Gbà tó dẹ̀ yànda fún tọ́sù igi ẹ̀, Ọlọ́run wá ní kí Hajarọ̀ kó lóyún lẹ́sẹ̀kẹsẹ̀. Bóyá lóyún, ẹ ti mọ àwọn obìnrin, bóun ṣe dé nìyẹn. Sárọ̀ kẹrẹ yẹn ò tí ì bímọ láti àìmọye ọdún tó ti fẹ́ra wọn. Ọ̀ pé òun pẹ̀lú arábìnrin àwọn oníjọ dúró, àwọn oníjọ dúró, àwọn oníjọ gbé, àwọn Wọ́n jọ ń gbé tẹ́lẹ̀.
ẹni tó di ìjọ ń gbé tẹ́lẹ̀.
Ọlọ́run padà ní kí ànábì wa Ibrahim, kí Hajarọ̀ kó bí ànábì wa Ismail. Orúkọ ọmọ tó kọ́ bí ẹ náà náà ń pè ní Ismail. Yẹn a gbọ́dọ̀ clear àwọn misconceptions pé bíyà ṣé Isaac lọ́mọ àkọ́kọ́ fún ànábì Ibrahim ni àbí Ismail. Ẹ rí pé ọmọ tó fún ló kọ́kọ́ bímọ fọ́kọ ẹ̀. Yẹn pé kò tiẹ̀ sí doubt kankan bẹ̀. Ó bí Ismail. Ẹ̀yìn ìgbà yẹn tí wọ́n á wò pé òkè a ò lè dúró ń bì yìí, ìyàwó àti ìyá ilé kájọ máa gbé pọ̀. Ànábì wa pé òkè wọ́n á mú kúrò ń bì Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Kò sọ fún ìyàwó ohun tó rí o, ó kàn wọ́n pé pẹ̀lú wàhálà tí ìyá ilé ń fún ẹ yìí, máa mú ẹ kúrò ń bì. Ó wá mú ìyàwó ẹ Hajarọ̀, ó mú kúrò ń bẹ̀. Wọ́n kọ́ dé ilẹ̀ Yaman, wọn ò dúró ń bẹ̀. Wọ́n padà wá òkè ibo lòun lè lọ, ó ṣe wàá mú lọ sí ilẹ̀ Hijaz yẹn, ẹ o, ilẹ̀ Lárúbáwá lọ, ó mú lọ síbẹ̀. Gbàtó mu débẹ̀, kò bá anybody ń bẹ̀ náà, inú igbó náà ni. Àmọ́ orípa ilé tó ń jẹ́ Kàábà yẹn ti wà ń bẹ̀, àmọ́ wọn mọ̀ bẹ̀. Àmọ́ Ọlọ́run ló fún ní ìtọ́sọ́nà pé kó lọ sílùú ẹ̀. Gbàtó wá dé ìlú yẹn, ó kàn mú ìyàwó ẹ̀ débẹ̀ pẹ̀lú àwọn ìpèsè provisions díẹ̀díẹ̀ tó kó dání fún un. Ó dẹ̀ yẹ́yìn padà kó máa lọ. Ìyàwó ẹ̀ tó wá ń jẹ́ Hajar wa, ọ̀gá ẹ wà ṣẹfẹ́ fi wálẹ̀ bí máa lọ ni. Wọ́n ní ànábì wa Ibrahim alayhi salatu kó fèsì. Ṣẹfẹ́ fi wálẹ̀ bí máa lọ ni, kò tún fèsì. Ṣẹfẹ́ fi wálẹ̀ bí máa lọ ni. Gbà tó wá dé lẹ́ẹ̀kẹta tó wá rí pọ́kàn òun fèsì, Gẹ́gẹ́ bí obìnrin tó ti mọ, ó ti lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ Ọlọ́run wà lára ẹ̀, gbàgbọ́ wà lára ẹ̀, ó dẹ̀ mọ̀ wọ́n pẹ́ pé kò ń ṣe bẹ́ẹ̀.
tó ti lẹ́kọ̀ọ́,
Wá bíi pé sọ́rọ̀ ọba ẹ ló pa ẹ́ láṣẹ kò fi wálẹ̀ bí. Ìgbà ìlànà bí Ibrahim ṣẹ̀ṣẹ̀ wá dáhùn pé Ọlọ́run bá ló ní kí n fi ilẹ̀ bí o. Hajar wá fi tẹ́pọ̀ Ọlọ́run ọba ẹ ló ní kò fi wálẹ̀ bí, Ọlọ́run ọba ẹ náà kò ní ra wà láre. Yẹ́n pé ẹni tó bá gbára lọ́lọ́run ó lè ní small quantity of provisions, tó bá gbára ó máa padà di púpọ̀. A rí ẹ̀kọ́ yẹn kọ́ lára ìyá wa Hajar látara ànábì wa Ibrahim. Ànábì wa Ibrahim wá padà sílé. Gbàtọ́ dẹ̀ padà sílé, ọ̀hún sọ́dọ̀ ìyàwó àkọ́kọ́, ó sùn, ó wá lálàá pé òun máa fi ọmọ òun tó jẹ́ àkọ́kọ́ yìí tó jẹ́ Ismail yẹn, òun máa lálàá pé òun pa. Ọ̀pọ̀ òun ló ṣe fẹ́ lọ sọ fọ́mọ yìí. Gbàtàsíkò wá lọ, wá padà lọ bá kí mọ́ lálàá rí nǹkan báyìí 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 o.
Lẹ́yìn àìmọye ọdún.
Lẹ́yìn àìmọye ọdún tọ́mọ ti ń dàgbà, àwọn àlùfáà ní bẹ́ẹ̀ tí wọ́n bí 23 bí 25 kẹ́ mọ́ pa àsìkò yẹn ti jìnnà. Wá ní mo rí nǹkan báyìí lójú àlá pé mò ń pa ẹ́ fọlọ́run. Ó ní yá àbát irọ́ ẹ bàbá mi, if alma tumaru, nítorí ọba ní kò ṣe kò ṣe, sàtẹ̀jìrì ní insha Allahu mina sabirin. Bàbá pè mí náà onísùúrù ni mí, màá gbà fọlọ́run. Látàwọn tọ́lọ́ bá fẹ́ fi kàn wọ́n, ànábì Ibrahim alayhi salatu ó wá mú ọmọ ẹ̀ ní Ismail ẹ̀ wá kóun lọ pa fọlọ́run bá lóòótọ́. Bí ó ti ń mú lọ láti fẹ́ lọ pa, ṣètọ́nù wá dé pé ó fẹ́ pa ọmọ ẹ̀, ọmọ tó ṣe wàhálà bí, ọmọ tó ti darúgbó bí, Ẹ bó ṣe mú òkò báyìí pé kóun jùmọ̀ ṣètọ́nù, ó yẹra nígbà tó pòórá lẹ́sẹ̀kẹsẹ̀.
ọmọ ẹyọ kan tọ́lọ̀ ń fẹ́.
Iṣu ọkọ̀ tí Ànábì Ibrahim sọ̀kò yẹn, tá bá padà sọ̀rọ̀ Hajj, wọ́n ń sọ̀kò ní Hajj yẹn, orí Ànábì Ibrahim yẹn náà lè tibẹ̀ láàrin pé ó fẹ́ lọ pa ọmọ Ismail tí màá ṣètọ́n wá jọ sí pé ó ní pa ọmọ yẹn. Gbàtó yẹ ṣe tó máa ṣe tó mú dé tó fẹ́ pa ọmọ ọbẹ̀ kó ju báyìí, ó bá yùn yùn kò rán, kó dẹ̀ gbé sókè Ọlọ́run kí ló ṣẹlẹ̀, ọbẹ̀ yóò ràn lẹ́ẹ̀kan náà. Ó bá rí àgbo ńlá wájú Olúwa ní wàfàdà ìnáhù bìdíbìhìn hazim. Àwa fi àgbo ńlá rọ́pò Ismail tó yẹ kó pa. Ọlọ́run bọ̀ bẹ̀ kàn níbi ẹ̀jẹ̀ ọmọ yẹn náà tẹ́lẹ̀. Kódà ilé yàtọ̀ àná Olúwa ní lan yanala Allaha luhumuha wala dima'uha walakin yanaluhu. Olúwa ní ẹbẹ́ pẹran léyà ẹ̀jẹ̀ ẹ̀rọ à nídìí kankan bẹ̀. Ìbẹ̀rù Ọlọ́run bá tẹ fi pa yẹn, Ọlọ́run ti rí lára ànábì Ibrahim, ó tún dá ọmọ Ismail. Bàtú wá rí bẹ́ẹ̀, Ọlọ́run ni mo fi àgbò rọ́pò. Ọlọ́run wá fi àgbò rọ́pò fún ànábì wa Ibrahim kó má bàa pa ọmọ ẹ̀ ànábì wa Ismail alayhi salam. Orí wọn náà ní ṣe àjẹ tó wá bẹ̀rẹ̀. Lẹ́yìn ìgbà tó wá padà sílé tó wá wò pé adúpẹ́ fọlọ́run ọba.
Alhamdulillah.
Ó wá padà nítorí ẹ̀ kúrò lọ́dọ̀ ìyàwó àkọ́kọ́, ó yanjú ẹ̀, Ọlọ́run bá ti wá fẹ́ràn padà, ó wá padà sílé, ó tún wá wò pé òun lálàá again pé Ọlọ́run yẹn lọ́wọ́ bá sọ fún Suratul Hajj pé wa idh bawwa'na Ibrahima makana al-bayt. Olúwa ní àwa fún ara wa Ọlọ́run láfi ọgbogbo ilé ìhẹ̀wọ̀n ànábì wa Ibrahim. Ibi tó sùn sí náà ni Ọlọ́run bá tó bá ti padà síbi tí ìyàwó àtọmọ ẹ̀ wà nílẹ̀ òkó yẹn, ààyè báyìí báyìí máa lọ síbẹ̀. Ibẹ̀ gangan náà ni orí pa Kàábà yẹn. Kàábà yẹn wà rèé, Ànábì Ibrahim kọ́ ló kọ́ o, ẹni àkọ́tún kọ́kọ́ lá àwọn màláíkà ló kọ́kọ́ Kàábà. Ọlọ́ba ló pa wọ́n láti kọ́ lọ́kọ́ Kàábà. Kàábà yẹn ń pè ní Baytullahil Haram. Irú ẹ̀ náà ó wà ní sọ́mọ̀, wọ́n pè ní Baitul Ma'mur. Irú ilé yẹn náà ó wà ní sọ́mọ̀. Ẹ tí Ma'mur tó wà ní sọ́mọ̀ yẹn, Ànábì jẹ́ pé wọ́n sọ̀sán pé ẹgbẹgbẹ̀rún àwọn màláíkà, over 70,000 angels ni wọ́n ń wọbẹ̀ lójoojúmọ́ ló ń tàwa fún náà jáde. Tó bá ti wọbẹ̀ lẹ́nìí kò ní padà síbẹ̀ mọ́ láéláé. 7,000 angels dẹ̀ ló ń wọbẹ̀ ní ojoojúmọ́. Bọ́lá báyìí ṣe fún Ànábì Ibrahim yẹn, Olúwa ní wà isba wánà Ibrahim makana albayt. Olúwa ní gbàtà fi ògbógbó ilé hàn Ànábì Ibrahim, à ń tọ̀hírọ̀ bẹ̀tí àlè tọ̀ ìfẹ́ àní kó lọ gbé ilé yẹn kó fọ́ mọ́ fún àwọn tó máa tàwáf wàlùkọ ìmín, àwọn tó máa dúró bẹ̀ wà rúkà yẹn sùn, àwọn tó máa kírun bẹ̀. Orí pa Kàábà yẹn, Ọlọ́run wá fi hàn Ànábì wa Ibrahim. Gbàtà àwọn màlẹ́kà kọ bá ti sọ síwájú tí egbèrègbè tí egbèrègbè tó di ayé Ànábì wa Nuh alayhi salatu wassalam, tí ìpànìyàn ẹ̀ṣẹ̀ oríṣi wà lórílẹ̀ tí wọ́n gbọ́n sánàbí inú àlẹ́ tó bẹ́ẹ̀ lọ́kọ̀ rabbana la tazar ala al-ardi minal kafirina dayyara. Tí Olúwa bá pa ọgbà kèfèrí rẹ, bóyá àwọn tó bá sin lọ́hùn ẹ̀ ó lè bá ṣe ọkọ̀. Ọlọ́run ní kó kọ ọkọ̀. Ìgbà tí ó kọ ọkọ̀ yẹn, tómi wá kún omi tá a pè ní mọ́ọ̀tù fáìlì yẹn, òun ló wó Káàbà táwọn màlẹ́kà kan gbà yẹn, ló ba gbogbo orí pa yẹn, ló parẹ́ tí àrí kankan mọ́ bẹ́ẹ̀. Ẹlọ́wọ́ wá ṣe wá gbé àrọ́mọdọ́mọ Ànábì wa Nuh yẹn náà ní Ànábì wa Ibrahim kó lọ kọ́ ilé yẹn. Olúwa ní ilé yẹn o kí wá ṣe ilé àkọ́tọ̀ kọ́kọ́ sọ. Olúwa ní inna awwala baytin wudi'a linnasi lalladhi bi Bakkata mubarakan Wàhúdà ilẹ̀ Olúwa ní ilé àkọ́kọ́ tá a kọ́ gbélẹ̀ fáwọn àwọn mufasus jẹ́ kó yà pé kì í ṣe pé ilé tó kọ́kọ́ lórí ilẹ̀ ni, àmọ́ ilé tó kọ́ gbélẹ̀ kó fẹ́ fi ṣe lọ́hùn lórí ilẹ̀ òun náà ni Kaaba. Ọlọ́run wá júwe fún Ànábì Ibrahim pé spọ́ọ̀tì ilé yẹn lè lọ tún ṣe. Gbàtọ́ wá fẹ́ kọ́ ilé yẹn, ẹ̀yìn kan tó rọ̀ lọ́wọ́ tó kù lọ́wọ́ bẹ̀ náà ni Ànábì Ismail. Gbàtọ́ wá kọ́ ilé yẹn tán, wọ́n padà wá bẹ lọ́hùn. Olúwa ní gbàtí Ànábì Ibrahim alayhi salatu wassalam àti ọmọ Ismail tó kọ́ ilé yẹn tán, wọ́n ní Rabbana taqabbal minna innaka anta. Olúwa o, a ti kọ́ ilé ìtàn, a ti kọ́ ohun tó fẹ́ ká ṣe àti ṣe bẹ̀ wọ́n gbà á lẹ́sìn yẹn ní gbogbo ètò abáríṣe inú iṣẹ́ rẹ̀, gbogbo ètò abáríṣe inú ẹ̀sìn, a gbọ́dọ̀ tún bẹ lọ́wọ́ kọ́lọ́ba kó ṣe kí ni o, kó gbà lọ́wọ́. Á rí ẹ̀kọ́ lára Ànábì Ibrahim. Irú ẹ̀ náà lànàbí wa Muhammad kọ́ lára Ànábì Ibrahim. Táwọn ìjọba ti sálámọ̀ lórí wa kọ́ sí astaghfirullah astaghfirullah, akọ́tọ̀rọ̀ àforíjì pé gbogbo iṣẹ́ rẹ̀ tá a rí ṣe náà, irú ẹ̀ náà ó wà lára Ànábì Ibrahim. Yẹn pé gbogbo ìgbésí ayé Ànábì Ibrahim látòkè délẹ̀, ẹ̀kọ́ báwo ni wọ́n ṣe ń gbọ́ràn sọ́lọ́run ba lẹ́nu, ẹ̀kọ́ báwo ni wọ́n ṣe ń fi Ọlọ́run bá kọ́ ẹbí àtàrà tó ẹgbẹ́ àwọn ìyàwó ẹ̀ wọn gbọ́rọ̀ Ọlọ́run bá yé àwọn ọmọ wọn yàrá ó fẹ́ lọ pa mí kẹ̀, àánà mọ̀ káwọ àwọn ọmọ tá à ń bí sí. Ẹ̀kọ́ yẹn pọ̀, àwọn ó pọ̀ ilẹ̀ kọ́dà wọ́n tẹ̀ tó bá pa wọ́n á mọ àwọn ọ̀rẹ́ wọn wá ní. Bẹ́ẹ̀ ni irú ẹ̀ náà ni Ànábì Ibrahim wá ní ẹ̀kọ́ tó pọ̀ lára ìgbà tó wá kọ́ Káàbà yẹn, kódà ibi tó gbẹ́sẹ̀ lé tóbi Olúwa ṣẹ́kù ẹ o wattakhadha min maqami Ibrahima mùsùlùmí. Gbogbo ẹni tó bá lọ sí àjì lẹ́nu àti gbogbo iṣẹ́ àjì ẹ látòkè délẹ̀, gbogbo iṣẹ́ tá à ń ṣe ní Islam, ẹni tó pinlẹ̀ ó náà Ànábì Ibrahim. Ẹ Olúwa wa sammakum lil muslimina min qablu wa fi hada. Báwo la yẹ fẹ́ ṣe hajj gangan? Ànábì Ibrahim tó bẹ lọ́wọ́ ẹ̀, Ọlọ́run bá tún fi hàn pé wàá ṣe báyìí. Báwo ló máa yẹ tàwáàfù? Ọlọ́run bá kọ́ Ànábì Ibrahim. Báwo ló máa yẹ sọ̀kò? Báwo ló máa yẹ pẹ̀rù? Gbogbo àwọn iṣẹ́ tá à ń ṣe lórí hajj lẹ́ni ìpínlẹ̀ látòkèdélẹ̀, kò sí ẹni tó ṣe bí kò ṣe orí Ànábì wa Ibrahim aleyhi salatu wa salam.
Àwọn ustaz wa, Ustaz Mikahil Adekunle Adesanya, tí wọ́n jẹ́ arọ́wàsí Ìjàdà Muslim Community, àwọn náà lọ ti ń bá wa sọ̀rọ̀ lórí iṣẹ́ hajj, àjogúnbá Ànábì wa Ibrahim. Ẹ jẹ́ ká dókè lọ́hùn, tá a bá dé padà, á padà wá tẹ̀síwájú.
Oh, what a wonderful world of SureClean detergent. Oh yes, you can have a clean and bright wash with SureClean. SureClean detergent is tough on stains, gentle on your hands, and leaves clothes smelling fresh. Oh, see, for clean whites in all colors, SureClean detergent makes you shine. As you spread it all, you can see the shine of SureClean brightness. Now, wear your smile with pride and nothing to hide. SureClean detergent makes your family clean and happy. SureClean detergent, happiness with every wash.
Náà ẹ káàbọ̀ padà sí orí ètò yín, ètò wa Àgbọ́yé Islam, ibi tí a ti ń yànnàná iṣẹ́ hajj. Kí ni àjogúnbá Ànábì wa Ibrahim? A ní gbogbo ẹ̀ ní ojú kan, a máa gbọ́ ní ṣiṣẹ́ tẹ̀lé gbogbo eléyìí tí wọ́n bá a sọ lẹ́yìn kọ́ ló bá a fàlùbáríkà sí. Àwọn stars abẹ́ kí ẹ ṣàdúrà fún àwọn bàbá wa, bàbá olóde tòní, bàbá Miftahudeen Gbádégẹṣin Àyànbádé àti gbogbo àwọn sọ̀ǹgbé wọn bá ká ṣàdúrà fún. Lẹ́yìn yẹn, ẹ máa ṣàdúrà fún iléeṣẹ́ wa NTA Ìjẹ̀bú-Òde.
Àwọn bàbá wa ní Akilẹ̀ Ìjẹ̀bú, bàbá Chief Imam of Ìjẹ̀bú Land, Maulana Sheikh Al-Imam Miftahuddin Gbádégẹṣin Àyànbádéjọ. Bákan náà bàbá wa Zunurain Ọlá Akéwú Eyín Fújọ àti bàbá wa Abdulwahab Adéníyì Ọ̀lẹ́òló, bàbá wa Adéníyì Abdulwahab náà Adéyẹmí tó jẹ́ Mufasir, tó jẹ́ Prince ọmọọba, bàbá Mukhtar Ayílára, bákan náà bàbá wa Isaac Ayílára, bákan náà bàbá wa Mukhtar Kẹ́hìndé Lawal Sokoto. Gbogbo àwọn bàbá yìí àti gbogbo àwọn tí wọ́n jọ ń ṣèjọba abẹ́lọ́hùn, àṣepé àṣejìnà ọlọ́ba fi táwọn lọ́rẹ̀ Ọlọ́run. Ẹ àti ń palẹ̀ mọ́ de ọdún iléyá báyìí, ọba mẹ́fẹ̀ẹ̀fà yìí ọlọ́mọ àfi wọn ẹlòmíì rọ́pò wọn lọ́hùn. Bákan náà gba àwọn ọmọ wọn tó fẹ́ rán lọ sí hajj, gba àwọn èèyàn jọ ń lọ láyọ̀ kan dé láyọ̀ àtàláfíà. Ẹnìkan wa náà tí aláwọn èèyàn tó fẹ́ lọ sí hajj, lílọ wọn jẹ́ ó jẹ́ salam salam, káni wọn jẹ́ kó jẹ́ tàláfíà, má ṣe léwọ̀ fẹ́ nìkankan wa náà. Wa náà tá à ń gbẹ̀ ń gbégbá fẹ́ lọ sí hajj, má ṣe léwọ̀ fún Ọlọ́run. Tó bá lọ hajj náà tán ní bá ṣe ní hajj mabrura wàsáyà mashkura wàdàmbá maghfura. Bákan náà iléeṣẹ́ wa NTA Ìjẹ̀bú Òde, Olúwa o, Má jẹ́ kí ìbànújẹ́ kó wọbẹ̀ o.
Àmín.
Má jẹ́ àrí wàhálà mi ó bẹ̀rẹ̀ láti orí àwọn ọ̀gá wa tó fi dórí ẹ tó dé tó fi dórí gbogbo àwọn òṣìṣẹ́ mbẹ̀ já máa gbégbé àlàáfíà.
Àmín.
Ìṣọ́ Ọlọ́run lọ́sàn-án àti lóko máa wọ̀ pẹ̀lú kọ̀ọ̀kan wa.
Àmín.
Gbà tí a bá ń ṣiṣẹ́ tá à ń ṣèjọba jẹ́ máa rèrè wa jẹun Ọlọ́run.
Àmín, àmín.
Gbà tá a bá ṣe tá fẹ̀yìntì já fẹ̀yìntì lórí àlàáfíà.
Àmín.
Lọ́dún sẹ́ni kọ̀ọ̀kan Ọlọ́run.
Àmín.
Gbèsè ayé Ọlọ́run jẹ́ òdùjọ́ ọ̀dọ̀ Ọlọ́run.
Àmín.
La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Illa Iléeṣẹ́ Blitz and Junot wọ́n ní ká fún yín ní ilé, ẹ má bínú pé ó kéré. Iléeṣẹ́ náà kọ́lọ̀ yóò túbọ̀ lálùbáríkà.
Iléeṣẹ́ wa
Blitz and Junot Nigeria Limited.
Bricks and Junat Nigeria Limited jẹ́ pé àwọn náà ni wọ́n ṣe iṣẹ́, wọ́n ṣe ọṣẹ detergent. Olúwa, iléeṣẹ́ yóò ní jóná o.
Àmín o.
Àtàjèrè arajẹ Ọlọ́run bá fi ṣèkẹyìn Ọlọ́run.
Àmín, àmín.
Owó lè fi owó tí wọ́n bá fowó rà, wọ́n ní owó lè fi pa owó tẹ́ẹ̀fì máa ṣe nǹkan Ọlọ́run kó pèsè ẹ̀fẹ̀ yín Ọlọ́run. Àtọ̀gá àtọmọṣẹ́ kẹ má rí wàhálà o.
Àmín.
La hawla wala quwwata Àmín.
Illa billahi. Adúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tẹ̀ ń wò wá, tí ẹ̀ ń gbọ́ wa. Ẹ̀yin lá máa bá àwa náà lẹ́ẹ̀ máa rí pẹ̀lú ògùn Ọlọ́run. A máa fi léyìí ṣe lọ. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, á tún padà wá ní orí àgbọ́yé Islam tá a máa mú ètò hajj míì wá tí ó tún máa yí wa yékéyéké sí i. Abẹ́ Ọlọ́run bá kọ́lọ́ má ṣàìṣe ní ìrọ̀rùn, kọ́lọ́ ń fẹ̀mí èmi àtẹ̀yìn lẹ̀ kó má fi wá ṣe àwátì. La hawla wala quwwata illa billah. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Jazakumullahu khairan.
ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا.